Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
50-50 náà máa bá Bukky ṣe. Wọ́n tiẹ̀ ní Múyìwá sọ pé ẹni tó bá lè ṣe GoFundMe yẹn máa gba 10% nínú owó yẹn, 10%. Mo dẹ̀ wọ́n pé Bukky àti pé wọ́n pé òun lè gba 10%, 50-50. Akóti létà ó fẹ́ gba $50,000. Ẹnu yín ti fẹ́ o, ẹnu yín ti fẹ́ o. Náà pa àwọn èèyàn ti ṣorí burúkú. Owó tó yẹ kán lọ fún àwọn aláìní, owó tó yẹ kán lọ fún ẹni tó need, ẹni tó ti ń wọṣọ ọmọ ẹ̀ kiri, ẹni tó ti ra mọ́tò tó ti send sí, ẹni tó ti ń dáwó fún láti last year títí wọ àsìkò tá a wà yìí, òun lẹ tún fẹ́ dá 50. Ẹjọ́ gbogbo owó DNA test tó dá ní last year, ibo ló wà? DNA test tẹ́ ẹ̀ tí gba court order, ẹni ẹ fẹ́ justice, ẹ̀yin ń dá owó. Owó kílẹ̀ ń dá? Àwọn wo ló fẹ́ bá ṣe jọ́? Ṣé Wùmí ló fẹ́ bá ṣe jọ́ àbí Naira Marley ló fẹ́ bá ṣe jọ́? Kí ló dé tó jẹ́ pé Wùmí ni Joseph sọ di ọ̀tá ayé ẹ̀? Bukky Jesse, orí ẹ̀ ò dẹ̀ pé torí ayé ẹ̀ tó ti bàjẹ́ àtowó tó ń wá. Ó ṣẹlẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọmọ yẹn. Bukky Jesse, tẹ́nìyàn bá gbé £50,000 tí ò ń ṣe dọ́là, ṣé o mọ̀ pé ó tún ju dọ́là lọ? Téèyàn bá gbé, jẹ́ ká tiẹ̀ sọ pé £90,000, téèyàn bá gbé fún ẹ, tó ní kó o gba eléyìí, tó wá fi ẹ̀wọ̀n tó lóun fẹ́ fi dán ọmọ ẹ lọ́lá, tó ní kó mú kan nínú £90,000 àbí kọ́ ọmọ ẹ lọ sẹ́wọ̀n, káyé ọmọ ẹ bàjẹ́, kí record ọmọ ẹ bàjẹ́, Bukky Jesse, ṣó ò ní mú ọmọ ẹ kó o dá £90,000 ẹ kó o dá sí láyé? Because irú owó wo la fẹ́ ní tínú ò dùn láti sà, tí ò dùn látọkàn wa jáde? Irú owó wo là ń wá? Nǹkan tó lè dùnyàn nínú náà lọmọ tọ́lọ́run fún yàn. Ọmọ tí ẹ wà lẹ́wọ̀n, òun ṣorí burúkú online. Èló ló fẹ́ rí nídìí iṣẹ́ pòǹbù Wùmí? Èló gangan ló fẹ́ ní? Èló ló fẹ́ rí bẹ́ẹ̀ tó fẹ́ dàbí bí ẹ ṣánlẹ̀ tó yẹ kó máa lọ fàdúrà ràn lọ́wọ́? Wàá wá sórí social media, wàá lóun bú Wùmí, wàá lóun ṣépè fún Wùmí. Ìwọ tépè ń jà, ìwọ tí inú ò dùn, Bukky Jesse, inú ò dùn. Ìwọ tó lọ́kọ òun mẹ́rin tó pọkọ, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Me understand o. He is 52. Ẹ sure? Ẹ sure? Ṣé 52 la lọ́ba ni ẹ ní Josie ni àbí kí lẹ́kọ̀ọ́ yìí? He is 52. Ah, 56 mo gbọ́ ṣá, I don't know. Màá béèrè dáadáa. Á dáa fún yín, sister ẹni. She will prefer the money. Okay, it's 54, not 57. Okay ma, okay ma. Mi sure age ẹ̀, but mo ṣáà mọ̀ pé 50 something ni. Wọ́n ní 54 ni Josie. Ah, ó kéré gan o. Ah, no, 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 ọmọ kékeré ni. Ó ti gbójú. Kó lọ fi rẹ̀ lọ́kàn balẹ̀. Kó lọ fi rẹ̀ lọ́kàn balẹ̀. So ẹ̀yin tèmi, bóyá lọ́la tí n bá tètè ráyè ṣe show. Ó níbi tí mò ń lọ bọ̀, mo máa tètè dé lọ́sàn-án. Mi mọ̀ bóyá màá ṣe show, màá yẹ káwọn èèyàn pè wọlé. Mi sure bóyá mo máa ráyè. Ọjọ́ tí n bá ti ráyè, a máa ṣe show. Táwọn èèyàn máa pè wọlé, tí máa fi bíi 40, 30 minutes sílẹ̀ táwọn èèyàn máa pè wọlé. Ó ti pẹ́ tí mo ti ṣerú ẹ̀. Wọn la máa fi ṣe show o. Tí n bá ti ráyè lọ́la, tí Tàǹtí Yínká TNT, a máa wá ṣe, a máa wá pè wọlé. Kí ló dé? Iye kan fọ́ yẹn náà, mo tiẹ̀ ti mú àwọn show oríṣiríṣi tí mo fẹ́ lò, but àìtètè ráyè jáde.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí yẹn náà sọ. Àwọn people yóò lọ́kọ, so báwo náà ṣe fẹ́ understand pé kò possible kí ìyàwó pọkọ? Irú tí kan fọ́ yẹn, ṣé gbà tọkọ ẹ̀ ṣaláìsí, ṣóun ló pọkọ ẹ̀? Ó ti nọkọ tó kú, ó dẹ̀ náwọn ẹbí fẹ́ gbógun ọkọ òun, ó lóun ṣe wèrè fún wọn, ó lóun ṣe wèrè fún wọn. Ogún ogún ẹni yẹn ó mú wá, ó tó rẹ wá sílùú Germany, ó dẹ̀ rẹ lómi tó jópó, ó dẹ̀ ń bá wọn bù. Wọn ò wá níṣẹ́ kankan. Tó bá ti bọ́ online báyìí, èébú náà fẹ́ bú Wùmí. Tó bá ti bọ́ online báyìí, èébú náà fẹ́ bú Wùmí. Celebrity ni Wùmí. Wùmí, tọmọ ẹ tó bá ti yá, kó o tún ṣí ẹ, kó o ṣí kinní fọmọ ẹ, page àbí Instagram, kó o tún jẹ́ kọ́mọ ẹ náà ní títí ẹ̀. O ti understand? Kán follow ẹ̀, celebrity ni. Tó bá yá, kọ́mọ máa ju designer, kó máa post ẹ̀ síbẹ̀. Celeb ni bàbá ẹ̀, celeb, celebrity ni bàbá ẹ̀. A lè yọ kú. Tó bá máa kú ni kán kú, tó bá máa kú ni kán kú. Kí Bukky Jesse bọ́ síta, kó náà bá ló fò wá London, tó wá raṣọ, tó wá raṣọ tọmọ yẹn fi ṣe birthday. Ṣé bóun mo fi ràn yín tẹ́rí pé òòṣà ló send aṣọ yẹn sọmọ yẹn? Òòṣà ló ra aṣọ yẹn tán send ẹ̀ sọmọ yẹn. Mo tún sì máa fi hàn lójúmọmọ, kẹ́ ẹ máa wo bí wọ́n ṣe máa ń parọ́. Ó dẹ̀ jókòó síbẹ̀ yẹn, ó ní ọba Elégùṣì, torí pé ó jẹ́ ọkùnrin tó bí kò ẹ mọ̀ pé ọba Elégùṣì obìnrin kò bọ́kùnrin, obìnrin ló bí. Liam nìkan lọkùnrin yẹn, torí ẹ̀ ló ṣe fò wá sí London tó wá ra aṣọ. Wọ́n kàn máa jókòó, wọ́n dẹ̀ máa parọ́ fún yín, gbogbo èèyàn dẹ̀ máa believe. Bóyá àwọn ọ̀dẹ̀ believe, bóyá orí àwọn èèyàn yẹn náà dẹ̀ pé bíi tiẹ̀, bóyá àwọn ọ̀dẹ̀ náyọ̀ nínú bíi tiẹ̀, bóyá àwọn ọmọ wọn dẹ̀ wà lẹ́wọ̀n bíi tọmọ Bukky. Mi mọ nǹkan tó ń ṣe brain ẹlòmíì. Mo kàn máa ń wò wọ́n báyìí tí bá ní mo fẹ́ ṣe show, mo fẹ́ dìbò, mo kàn máa ń wò báyìí pé wéré ní àtòwọn àtàwọn tó believe ẹ̀, wéré ní gbogbo wọn jọ. Kò dẹ̀ wà láyé ẹ, kò dẹ̀ máa gbé ogun tí ọmọ ọlọ́mọ, ó dẹ̀ ní kọ́mọ tí ẹ nísìnyí kó má lọ sẹ́wọ̀n. The same thing kan tó ṣe fún bàbá Genesis nìyẹn. Ẹ̀yìn tí wọ́n sọ pé bàbá Genesis, ẹ mọ̀ pé kò sí nǹkan téèyàn máa ṣe láyé tí ò ní kẹsàn ẹ̀. Ẹ gbàgbé pé bóyá à ń sọ̀rọ̀ lórí social media, òun ni mo máa ń bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tí mo fẹ́ ṣe fọ́mọlàkejì mi. Lẹ́yìn kámẹ́rà, àwọn tó ń bá mi ṣe ló lè mọ̀, àwọn náà lè ròyìn fún yín. Mo máa ń bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tí máa ṣe fún ẹ. Màá kọ́kọ́ rò pé nǹkan ẹ̀, ṣé mo lè gbà á? Tí n bá lè gbà, mí ní ṣe fún ẹ. But àwọn ẹni yóò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Tẹ bá ra àwọn ọmọ mi, ẹ sọ pé báwo la ṣe jọra. Wọn ò lè sọ tẹnu wọn tán, jẹ́jẹ́ wọn náà lọ. Mo fẹ́ ní nínú ilé mi, láṣàn mi pọ̀ jù. Ọkọ mi gan-an, wọn ò lè sọ tẹnu wọn tán. Ẹ wá jádúpẹ́ tiwa. Ibẹ̀ lèèyàn kan ti wà tó bí ọmọ ẹyọ kan péré, tí ò bí, tí ò bí wálẹ̀, tí ò bí sùn o, ẹyọ kan péré tó yẹ kó wá sọ di ọ̀kan ṣoṣo ọ̀gá. Ṣé mọ̀ pé lòmí àbímọ ẹyọ kan? Ẹ wo bọ̀bọ̀ tó ṣaláìsí yẹn, ó lóun nìkan nìyí òun bí o. Bọ̀bọ̀ yẹn dẹ̀ ti bímọ mẹ́ta. Ṣé understand? Bọ̀bọ̀ yẹn ṣe dáadáa. Tí ó bá ṣe pé ibi tán wá ti lọ gbà tán lọ kọjá lórí omi tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Ẹ wo gbogbo fídíò ẹ̀ tá à ń rí. Ọmọ kan tí ìyá ń wò tínú ìyá ń dùn. Ìwọ wá bí ọmọ ẹyọ kan, ó sọ ní Gbémilékè. Ó mọ àwọn tó ń jẹ́ Gbémilékè, ó mọ mí ní Gbémilékè. Wọn lórúkọ máa ń ro ọmọ bọ̀, torí pé àṣìṣe ìbàjẹ́ tó máa ń ba ayé àwọn èèyàn jẹ́, orúkọ ò rọ ọmọ tiẹ̀. Kàkà kọ́ lọ́hún gbé e lékè, kàkà kọ́ ọmọ gbé e lékè, ọmọ gbé e ṣánlẹ̀ Bukky Jesse. Ìtorí ẹ jẹ́ ká máa ro nǹkan míì tá máa fi lọ ọmọ làkejì wa. Bí mo ṣe rí yín pé ẹ̀ ń ṣe ṣó yẹn sì, kémi náà wò pa wọ́n ṣe ń búwù mí yẹn, wọ́n ń ya lọ, wọ́n ń ya bọ̀, kí n jọ yín kí n máa búwù mí, kí n jọ yín kí n máa búwù mí. Mo dẹ̀ ná ọmọ tèmi. Ìyá tèmi náà dẹ̀ ti, ìyá mi títí di èní opó ni. Opó ni ìyá mi títí di èní. Torí ẹni tó bá ti tọkọ ẹ̀ bá ti kú, opó ni. Ìyá mi dẹ̀ ti dàgbà ńgbà tó ṣẹlẹ̀, kò fẹ́ lòmíì, tó sì jópò yẹn náà lọ báyìí ni.
Àwa kàn ti ń ṣọkọ fún ni, tóra ti dàgbà débẹ̀. Òun nìyá mi ṣe bẹ́tà sòpó lásán lásán, opó tó ti ná ọmọ, tó ti lọ́kọ, tọmọ ti ń ṣọkọ fún ni. Opó tọ́lọ́run ti fàánú tó ti fi gbé lékè, òun nìyá tèmi. Kí n wá torí pé gbogbo nǹkan yẹn mo à ṣé wọn ò sọ fún ìyá mi pé ó pa bàbá mi ni? Èmi àwa jọ yín máa ṣorí burúkú tí mo ti mọ̀ pé nílẹ̀ Yorùbá, ọlọ́mọ ẹ̀kọ́ kọ èèyàn tètè kú, ìyàwó ló máa ń pọkọ, ìyàwó ló máa ń pọkọ, ìyàwó ló gbọ́dọ̀ pọkọ. Èmi ò mọ̀ bóyá ń ṣépè fún wọn ni. Àwọn kinní náà máa ń ṣe bẹ́ẹ̀, àwọn Yíbò náà máa ń ṣe bẹ́ẹ̀, especially ìyàwó tán bá like, ojú ẹ̀ máa ń rí màbo tọkọ ẹ̀ bá kú. Ká má máa sọ pé Yorùbá, Yíbò náà máa ń ṣe bẹ́ẹ̀. Èmi tiẹ̀ ti rí ti Yíbò rí tó jẹ́ pé wọ́n tún gba kọ́kọ́rọ́ mọ́tò, wọ́n gbà lọ́wọ́ obìnrin yẹn. Ẹ̀ríru ẹ̀rí. Àjọ ń gbàdúgbò, àjọ ń gbé street ni, àmì lọ́kọ ẹ̀. Àjọ ń gbé street báyìí. Nígbà tọkọ ẹ̀ síìkì, wọ́n ń pè wọ́n láti village nígbà tágbára ìyàwó ò gbé, wọ́n ń pè wọ́n village para bọ̀bọ́ yẹn ò yá. Kò sẹ́ni tó fi village lẹ̀ tó wà o. Nígbà tó kú tán, wọ́n ya dé ni. Kò sí nǹkan tó ń béèrè. Ẹ̀gbọ́n sọ pé òun nílẹ̀ kan bì kan, ẹ̀gbọ́n náà nílẹ̀ kan bì kan. Àní kọ́kọ́rọ́ mọ́tò wọ́n gbà. So kò ń ṣe tuntun. Nǹkan tálọ́ba fẹ́ try láti ṣe nìyẹn. Èmi bí mo ṣe wà yìí nílé ayé tí mo wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ojú mi ti rí ìrírí ayé, torí àárín èrò ni mo gbé. Ṣé understand? Ibi táwọn èrò máa ń pọ̀ sí ni mo gbé. Sojú ti rí bí ò tiẹ̀ ṣẹlẹ̀ sẹ́ bí èèyàn, èyí tó ṣẹlẹ̀ ńlé ọ̀kan, tó ṣẹlẹ̀ ní street báyìí tá a tún fo etí gbọ́. Sojú ti rí, kò jẹ́ tuntun. Ó kọ́ ẹ̀pọ̀ orí burúkú tẹ̀yìn tẹ̀sí nínú ẹbí wa ṣe online. Ìyẹn nìkan náà wà ní mo kàn ń rò pé kí ni tiyín. Ẹ máa jẹ́ kọ̀rọ̀ lọ́rọ̀ bá gbèsè ayé yín jẹ́. Ẹ máa gbógun lógun lérí. Ṣé Wùmí tẹ̀ ń parọ́ mọ́, ṣé kò nẹ́lẹ́dàá ni? Ṣé Wùmí ní ìyá láyé náà? Ó ní ìyá, ó ní bàbá láyé náà. Gbogbo nǹkan tẹ̀ dẹ̀ ń ṣe fún yìí, ẹ̀ máa máa wò yín, bá dẹ̀ máa ṣàdúrà bí ó máa máa ṣépè fún yín. Ẹ́ àtúrí Wùmí pé ó lì ní o. Búkì ni ẹ ó máa lì ní. Mohbad ní òjò ó sinmi. Mohbad ní orí Mohbad ní kí n tiẹ̀ olórí burúkú ayé. Ìyá Mohbad tó bímọ ẹ̀ wàá bù. Ìyá Mohbad tó ná ọmọ ẹ̀ wàá bù. Ìwọ tó dẹ̀ ní ọmọ, ọmọ ẹ wà láyé, ó wà lẹ́wọ̀n ẹyọ kan. Ìyá Mohbad ayé ò máa bàjẹ́. Ó má ṣìnà ọmọ mi. Mohbad ò máa kó àkùnrùn. Ó máa fọmọ́ lẹ́sàáyè. Bukky Jesse, Mohbad ò máa kó àkùnrùn. Mohbad ò kú o. Ẹni tó bá ti ná ọmọ láyé, wàláì wọn ò kó àkùnrùn. Mo ṣì ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, kò síbi tó bá dé báyìí, ojú dáàdì mi náà máa ń bá lójú ẹ̀. Kẹ́nì kankan má tẹ̀lé lọ ibì kankan, kó débì kan wọn á ah, ìwọ ṣe jọ lágbájá báyìí, ṣé ọmọ lágbájá ni ẹni? Sórí pé dáàdì tèmi ò kú, dáàdì mi ò kú. Ẹni tó bá ti bímọ sáyé kò kúkú oró dànù. Lóòótọ́ ni Mohbad kú, àmọ́ Mohbad nípa láyé, so kò kó àkúrun tí Mohbad sì dá. Ọmọ ẹ tó wà láyé tó ń kú lọ, tó wà lẹ́wọ̀n, tó ń kú dànù, Bukky Jesse, lójú ẹ̀mí ẹ̀, òun ni kò lọ mójútó, òun ni kò lọ mójútó. Tí ó bá ṣe gold tá à ń polówó fún ìyá tó wà Dubai, ó yẹ kí n gbé link ibi tó ti tú àṣírí ọmọ ẹ, ọmọ ẹyọ kan tó bí sórí Google. Ó yẹ kí n pin ẹ sókè lórí péjì mi ni, kí n máa sọ fáwọn ẹ̀pẹ́ lọ wò, mo pin ẹ sókè, mo pin ẹ sókè, mo pin ẹ sókè. Bọ̀ máa gbọ́jà tí mò ń polówó, máa gbélé, máa pin orí burúkú tọmọ ẹ ṣe, máa pin ẹ sókè. Gbogbo ti ráyè. Aláìníròònù bọ́ sí online, máa ṣépè fọmọ ọlọ́mọ. O rò pé Ọlọ́run sùn. Ṣé ìwọ ló máa fàṣẹ sádùúrà?
O lè fàṣẹ sépè. O gbàdúrà gan, ṣó o lè fàṣẹ sí débi tó máa fàṣẹ sépè? O rò pé Ọlọ́run ju ẹ́. Ọmọ ọlọ́mọ ṣe birthday, ó bọ́ online. Aṣọ tó wọ, ọba ló wà rà, àbá bẹ́ẹ̀ ló wà rà ni. Mo dẹ̀ ti fẹ́ tó rà, mo ti fi ràn sí. Mo dẹ̀ tún ṣe máa fi ràn. Tó bá dọ̀là, tí bá ráyè ṣe ṣó máa fi ràn. Tí bá ráyè ṣe ṣó máa tún fi ràn. Ò ní life. Bukky Jesse, ò ní life. Ìkejì ẹ tí mo kọ orúkọ ẹ sí kò sáyè fún, máa wáyè láti ṣe ṣó tí. Ó rí Yèyé Kúdí tẹjọ́ ń support bàbá Mohbad. Ẹ gbọ́n nǹkan tí woman yẹn sọ. Mi ò support Yèyé Kúdí o. O ti understand? Ọmọ yẹn ṣe birthday, wo nǹkan tí yẹn sì sọ, wo nǹkan tí Yèyé Kúdí sì sọ. Ó ní lọ́dọ̀ tòun o, ó ná ọmọ Mohbad lọmọ yẹn. Ó nítorí òun ò rí DNA test kankan, àbó òun ò rẹ́ anything tó proof pọ́mọ yẹn òun ṣọmọ Mohbad. Ó ná ọmọ Mohbad ní lọ́dọ̀ tòun. Ó ní kẹ́nìyàn má wàá pè ní ọmọ àlè lọ́dọ̀ tòun. Sórí pé bẹ́ẹ̀ sì ṣe jọ ń support bàbá Mohbad tó, ó sì ń yọ ara ẹ̀ láwọn ibì kankan tẹ́yìn tí ń ṣìnà lọ. Bọ́ tó lórí burúkú tiẹ̀ báyìí, wàá jókòó sí online, wàá máa ná ọmọ ọba ni, ọba ni, ọba. Ọba ti dìbọn kẹ́ńsìn. A máa play yẹn náà lọ́jọ́ mi. Mo dẹ̀ mọ̀ pé gbogbo èèyàn ti gbọ́, gbogbo èèyàn ti rí. Aláròyé gan gbé. Ọba ti dìbọn kẹ̀. Gbogbo orúkọ ẹ̀yin tó dẹ̀ dà tí yín ti bàjẹ́, kẹ́ ya kú sínú òyìnbó, kẹ́ rà sílùú òyìnbó, torí nílé ayé yín tó bá tún purọ́ mọ́yàn, ẹ̀ ní purọ́ mọ́ bá yẹn mọ́. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, Ọlọ́run á jọ rí yín gbámú lórúkọ Jésù. Kọ́kọ́kọ́ fi yín ṣe sample fáwọn olóṣì tó wà ní òyìnbó yìí náà. Ẹ lẹ́ẹ̀bèrè tó, ẹ lẹ́ẹ̀bèrè tó. Ẹnu yín tẹ́ fi ń ṣorí burúkú yẹn, ẹ ń sọ pé yàn ló nà ọmọ ẹ ní proof báyìí. Níbi tọ́ba yẹn tiẹ̀ ti dúró pẹ̀lú Wùmí, kọ́kọ́ tiẹ̀ dúró kọ́ máa sọ̀rọ̀ lójú títì, kẹ má tiẹ̀ mú wọn nínú ilé àbí ní sitting room, kẹ lójú títì. Òkè kó má tiẹ̀ wá jójú títì, kó jẹ́ sitting room, kó tiẹ̀ má wá jẹ́ sitting room, tó kó jẹ́ pé bí party kan náà ti pàdé. Ẹ tí ì rí mú jáde báyìí. Wọ́n bá ló dúró, Wùmí ló dúró. Kí lélẹ̀ ń sọ? Mo ti block ẹ, ọ̀dẹ̀. Mo ti block ẹ. Ẹ wo, ilẹ̀ ti ṣú lálẹ́ ìjàre, ilẹ̀ ti ṣú. Ẹ jẹ́ ká máa lọ, a tún máa jáde lọ́la. Kọ́lọ́n tètè fún mi láàyè láti jáde lọ́la. Ṣé understand? A jáde lọ́la, a ṣe dáadáa bó ṣe yẹ kó rí. Ẹ fi wọ́n lẹ, jẹ́ kó máa ṣorí burúkú. Ẹ ṣáà sọ fún Wùmí kó má retí wọn rò, ayé wọn ti bàjẹ́. Ọmọ Bukky Jesse wà lẹ́wọ̀n. Ẹ wo orú pé wọ́n rí pé inú Wùmí dùn lánàá, àbí ṣàná ni, àbí ìjẹta tọmọ ẹ ṣe birthday. Ẹ rí pé wọ́n feel sad. Kó máa dunnú, kó máa dunnú tiẹ̀. Ẹ ti understand? Ẹ̀hẹ̀n. Tókù bá máa fìyà jẹyàn ni, Jòsí ni Mohbad máa fìyà jẹ. Jòsí ló ń fọmọ ẹ̀ ráre, Jòsí ló ń fọmọ ẹ̀ tọrọ owó. Who does that? Gbogbo gbà ló máa tẹ́wọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tẹ́ bá fẹ́ justice, ẹ go fund me, kinní kan mi. Ayé ẹ ti bàjẹ́. Gbogbo ìtàn ti fún ẹ láti last year, ìtàn láti Ghana, wọ́n kó owó wá fún, wọ́n kó owó wá fún láti Ghana. Má yóò bọ́ta kó ní iye báyìí ni mo rí rí. Kò bọ́ta kó ní bọ̀dá tó wá láti Ghana, bọ̀dá yẹn wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Bọ̀dá yẹn ní kó sọ fáwọn aráyé so that àwọn fans òun máa lè mọ̀ pé òun ti kówó fún, pé òun fẹ́ kó fẹnu ẹ̀ sọ pé òun fún lówó. Má yóò tètè sọ̀rọ̀. Bọ̀dá yẹn repeat ẹ̀ tó ẹ̀ẹ̀mejì abẹ́ mẹ́ta kí Jòsí tó sọ̀rọ̀ pé òun ti gbowó.
Ó greedy. Nípa ìwà wọn, ọ̀rọ̀ ẹnu wọn lẹ máa fi mọ̀ wọ́n. Kò sí nǹkan kan tó ṣe ń bá Wùmí ṣorogún ju pé ó fẹ́ jogún, ó fẹ́ jogún, ó fẹ́ jọgbọ̀n lọ. Ọmọ ò tí ì wọlé gan ti wulẹ̀ ń jogún. Ó ti ń wọṣọ ọmọ yẹn káàkiri. Gbogbo aṣọ tó yẹ kó jẹ́ ti tàbúrò àdúrà, ìwọ ló ń wọ̀. Mi ì mọ bó bàbá ṣe ní ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Mi ì gbọ́rú ẹ̀rí. Mi ì gbọ́ irú ẹ̀rí. Mi ì gbọ́ rí. Nígbà tí bàbá tèmi kú, màmá ẹ̀ wọ́n ń palẹ̀ mọ́ àti picture daddy mi náà ń palẹ̀ mọ́ kúrò ńlẹ̀. Wọ́n ń palẹ̀ mọ́ kúrò ńlẹ̀ ni wọ́n ń palẹ̀ mọ́. Àwọn àbúrò daddy mi wọ́n tètè, because màmá yẹn ó ti fẹ́ lè ya wèrè. Kò gbọ́dọ̀ rí fìrì báyìí, àná ọmọ òun ni. Kò gbọ́dọ̀ rí picture báyìí, ẹkún tún bẹ̀rẹ̀ ni. Kò gbọ́dọ̀ ráṣọ tó jọ tọmọ ẹ̀ báyìí, wàhálà ti dé ni. Wọ́n palẹ̀ mọ́ ni. Ìwọ wá má aṣọ ọmọ ẹ̀ òun wọ̀ sọ́rùn. Irọ́ ló ń pa o. Ó tún lọ kọ́, ó tún ìgbà tọmọ ẹ̀ kú náà, ó kó aṣọ o. Ó mú gbogbo ẹ̀, ó ń wọ̀ kiri, ó ń ṣakọ. Ó rojú ráyè mú bẹ́ẹ̀tì, ó de bẹ́ẹ̀tì, ó rojú ráyè, ó wọ T-shirt, ó rojú ráyè, ó wọ singlet sínú ẹ̀. Tọmọ ẹ̀ náà ní singlet o. Bó ṣe wà yá máa wọ boxer ọmọ ẹ̀. Ó tún rojú ráyè, ó ń talking. Ẹ wá ní kọ́ máa celebrate 1 year birthday. Ẹ rí pé orí ẹ̀yin tẹ́ sọ bẹ́ẹ̀ ti bàjẹ́. Tó bá ní nǹkan tó dún, tó bá yẹ pé òkú máa ń rìn, táwọn ò fojú rí bí wọ́n ṣe máa ń ṣú ẹ̀ fún wa nínú eré lóòótọ́. Torí mi ò mọ̀. Tókù bá ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́, tó bá ń rìn, táwọn ò rí wọn, wọ́n máa nókù ọlọ́mọ òun sùn. Ẹ ti understand gbogbo ẹ̀ láti ń wò nínú eré tipẹ́tipẹ́ láti 1990 gbọgbọrọ. Kò tiẹ̀ ṣeré mọ́, ṣé ibi tìgbà yẹn mọ́. Òkú á máa rìn báyìí ni. Tọmọ ẹ máa máa sunkún, tó máa fẹ́ máa help ẹ̀ bọ̀, kò ní lè fọwọ́ kàn. Á try láti gbé nílẹ̀, ọwọ́ ò ní tóbi tọmọ ẹ wà. Látìgbà tó ti kú, tí Mohbad bá máa rẹ́rìn, tó wáyé pé spirit ń rìn, tó wà níbi tó ti ń ṣe birthday yẹn, ọjọ́ yẹn ló máa rẹ́rìn. Inú ẹ̀ máa dùn. Á ná mò ń pe wọ́n yẹ. Ah! Á nínú òun dùn. Á ní kó wà láyé, òun máa ṣe jù báyìí lọ. Á ní bọ̀tì ìtàn ṣe iná, á máa ṣàdúrà fún gbogbo àwọn aládùúró tiẹ̀ tí Bukky rò pé òun ṣe pé fún. Òun ṣe pé fún Bella. Ṣé Bella rí ẹ? Ìyá ẹ. Bella rí ẹ. Ó ní Bella ò lówó. Kó ṣe máa lówó. Ó ṣe máa lówó. Ẹni tó yẹ pé ilé ẹ̀ ni Mohbad ń gbé kó tó gbalé. Ilé ẹ̀ ni Mohbad àti Wùmí ń gbé kó tó gbalé. Ẹ rò pé wọ́n máa sá fún Wùmí ni? Wọ́n ò lè sá fún Wùmí náà, ò bad. Tí Wùmí bá bad, àwọn tó dúró tì yàn ò ní dúró tì. Wùmí ò ṣe ọmọ tó bàjẹ́ àbí ọmọ tí ò dáa. Obìnrin dáadáa ni. Obìnrin tó ń dilé mú. Obìnrin tó jẹ́ pé ó kóyàn mọ́ra. Nígbà tọkọ ẹ̀ wà láyé gó kóyàn mọ́ra. Ó gbé ya àwọn tọ́nà jọ ń gbélé ni. Ìwọ òkúròrò, ṣó lè bá yàn gbélé ni Bukky? Òkúròrò ní ẹ̀, ta ló fẹ́ bá gbélé? Lágbára Ọlọ́run, kí n má ráyè lọ́la, kí n wà lórí street. Màá ṣe show fún ẹ, màá ṣe show fún Aunty Yinka. Màá ṣe show yẹn lọ́la. Màmá ṣe show fún báyìí. Ó sáré sọ fún èèyàn nípa òun máa sáré fún ìyá yẹn jẹ ní o. Kán ba lè máa sọ̀rọ̀ ń pa ọmọ ẹ tó lọ sẹ́wọ̀n mọ́. Wọn ò gbọdọ̀ sọ̀rọ̀ tí a máa ká ẹ lára, a máa ká ẹ lára. Ọmọ ẹ lọ sẹ́wọ̀n, a rí proof báyìí, o ò fẹ́ kọ́ anybody sọ̀rọ̀, o ò fẹ́ kọ́ ṣe analysis lé lórí. Òun bọ́ tó ń bú Tina. Ọmọ tí ẹ dẹ̀ wà lẹ́wọ̀n ò lè bọ́ ọmọ ọlọ́mọ. Tí wọ́n bá yí ẹ ti bàjẹ́. Ẹ ṣé jàre. Sister Bùnmi, wọ́n ní bàbá olè very greedy. Ọlọ́run alọ́ba. Ah. Ẹ mọ nǹkan tó ṣe ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe yẹn ká tó máa lọ. Ó ti mọ orú èèyàn tí Wùmí jẹ́ náà ni. Ó ti mọ̀ pé ọmọ òun lélẹ̀, ẹ mọ̀. Téèyàn bá ná ọmọ mi, ẹni tó yẹ pé ó máa tètè fọ́ fún àbó fọ́ fún. Ó ti mọ̀ pé Wùmí tóun bá bẹ̀rẹ̀ gbogbo kíní, ó ti mọ̀, wọ́n ti mọra wọn. Jósì, Nílé ayé ẹ ni, nílé ayé ẹ ò ní gbàdúrà kò jẹ́rú mi ni Mohbad fẹ́. Wá wo fúnra ẹ ló máa pa àwọn olórí burúkú tó ń ṣe ṣòfò ẹ̀yẹ ló máa ní kán shut up ẹnu wọn. Gbogbo etí Wùmí ní tó ń bá sọ̀rọ̀ tó ṣé o mọ̀ pé àwọn tó ń ṣe ṣòfò ẹ wọn ò ní followers tó wù mí ṣá? Ṣé wọ́n ní followers tó wù mí? Ṣé wọ́n ní followers tó wù mí? Ọmọ yẹn ní sùúrù gan. Ọmọ tó yẹ pé ó sì ní ibi tó pọ̀, ibi tó ó sì ní long way láti lọ. Ẹ wá máa wá borúkọ ẹ̀ jẹ́. Ṣó easy online ni? Online tó yẹ pé àwọn wèrè míì báyìí alọ́nà gbọ́ wọn ò gbà bọ̀. Ẹlòmíì nǹkan tó bá ti kó sí lọ́pọlọ báyìí, òun ló máa kó sí brain tó máa fi dájọ́. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká lọ sùn. Mo sì rí mọ́mì mi lórí WhatsApp nsìn, so bóyá màá lè pè wọ́n kí n tó lọ sùn. Màá pè wọ́n, má ní mo tún ti jí padà, mo fẹ́ lọ bá wọn sọ̀rọ̀. So ẹ ṣé gan, a tún máa ríra. Ẹ ṣé gan ni mi mọ̀ wáyé. Wọ́n náà wọ́n sùn, wọ́n gbatẹ́gùn táwọn ẹ̀ṣẹ̀ wọlé ni, oorun òkun wọn nìyẹn. Ẹ jẹ́ n lọ bá wọn sọ̀rọ̀. Ẹ ṣé gan. See you. Choose, juicy, juicy. Ó dàbọ̀, àtúpàdé, àdẹ̀tùmáríra. Bye.